Will be strong and they will continue to create havoc just as they've done for many Nigerians. Many Nigerians have died because of medical treatment that they don't have access to. But today, the former president of Nigeria, Buhari, is hiding here receiving treatment after he could not fix our own healthcare sector for 8 years. He could not fix the healthcare sector. So, hospital tó ti ń treat ẹ̀, òun ni ó wà lẹ́yìn mi tí gbogbo èèyàn rí yẹn. So that is where Buhari is receiving his treatment at the moment. The question is, is this how we are going to continue as Yoruba people, living in denial? Ìwọ ní good health care. And the same criminal politicians are telling you to pray to God that you have health care very soon. Eh? They are telling you to pray to God while they are receiving great, super health care ní United Kingdom and most places where most of them have run to. Eh? Àwọn ní kí wọ́n máa pọ̀ lọ́hùn while they are also not calling God. Àwọn ọ̀pọ̀ lọ́hùn. Rather, what they are doing is they are coming here to receive good medical health care. So ìyẹn la ṣe ń sọ fáwọn èèyàn wa pé no, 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 a lè continue báyìí. No, we can't. Nigeria needs to break so that we can go and look after ourselves and build a standard healthcare facility for millions of Yoruba people and millions of others as well. But ìwọ tó ń takò, maybe because bí àwọn náà rí access sí good healthcare, bí àyẹn ló ṣe ń takò, because èmi mọ reason tí ọmọ Yorùbá máa takò pé Yorùbá dá dúró ká lè ní good healthcare. So ibi tí Buhari ti ń gba treatment òun lè ń rí lẹ́yìn mi yẹn. So Buhari is here at the clinic receiving standard healthcare. Gbogbo ìtọ́jú ló ń fún Buhari báyìí nísìn, while millions of Yoruba people, millions of Igbo people, Hausa people do not have the same facility. So ìdí tá a ṣe ń sọ pé ẹ jẹ́ ká exit Nigeria now before it is too late. But apparently, many of you do not want to accept the reality. Kí ni reality? The reality that Nigeria is a crime scene. So the politicians, they run down here for their own treatment while they're telling us to pray to whatever God you believe in. Àbí bẹ́ẹ̀ kọ́, they are telling us ká wá pray to God while they are there, from what on a reliable source. Ibi tí Buhari ti ń gba treatment òun lẹ́rìn yẹn, ibi táwọn èèyàn ń gbà wọlé yẹn. So it's called the London clinic. Ibẹ̀ ni Buhari ti ń gba treatment.